Àti Àgbàlá Gabriel o, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ ìjọba, ẹ mọ̀ sùn dá sọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel o, nítorí pé ìyàn jẹ ni wọ́n fẹ́ yan pásítọ̀ yìí jẹ ni o, wọ́n fẹ́ yan pásítọ̀ yìí jẹ ni. Yes, justice for Àgbàlá Gabriel, justice for Àgbàlá Gabriel, justice for Àgbàlá Gabriel. The Oyo State government, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ah, why tó máa fi arrest Àgbàlá Gabriel? Why tó máa fi sue Àgbàlá Gabriel? On what? Àgbàlá Gabriel gbogbo ló yẹ kó sue Muyideen, nítorí pé Muyideen ti defame ẹ̀ tí ò níye. Muyideen defame má nìyí tí ò ṣe defame yọkan, tí ò ṣe méjì, tí ò ṣe mẹ́ta, láwọn defame tó ní agbára. Má nìyẹn wá dákẹ́ káwọ́ lẹ́rán ohun ràn. Àwọn nǹkan wọn lọ sue ẹ̀, wọn lọ kọ petition ọ̀nà mẹ́rin. Ṣó pààyàn ni? Ṣó jalè ni? Kí nìkan tí má nìyẹn ṣe? Ẹ ìjọba, ìjọ, torí t'Ọlọ́run, ẹ bá wa dá sí i. Wọ́n sọ wípé ẹ Muyideen sọ pé ó lu òun jìbìtì. Ọ̀nà wo ló gbà lu Muyideen jìbìtì? Gbogbo owó tó gbà fún Muyideen ni, ṣé kò kọ́lé ni? Ṣé ààrí lé Muyideen ni? Ṣé ààrí ṣọ́ọ̀bù ẹ̀ ni? Tí wọ́n ti fún Muyideen ní document ilé ẹ̀, ọ̀nà wo ni má nìyẹn gbà lu Muyideen jìbìtì? Mú béèrè, ọ̀nà wo ló gbà lu jìbìtì? Àà, ẹ̀yin ìjọba ní láti bá wa dá sọ̀rọ̀ yìí o. Wọn ò gbọ́dọ̀ yan Àgbàlá Gabriel jẹ o. Àgbàlá Gabriel gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o. Àgbàlá Gabriel ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o. Àbí ṣé èèyàn máa ń ṣẹ̀wọ̀n lórí kó tó ràn yàn lọ́wọ́ ni? Mi ò rí rí, mi ò gbọ́ rí. Ẹ̀yin èèyàn, ó yá, ẹ wo bí Àgbàlá Gabriel ṣe bẹ̀rẹ̀ sí ní gba owó fún Muyideen. Ẹ wo bí Àgbàlá Gabriel bó ṣe bẹ̀rẹ̀ sí ní gba owó fún Muyideen. Ẹ jẹ́ ká jọ wò ó. Ẹ máa wò ó.
Ṣùgbọ́n ó dọ̀bù wà àrògbọ́n dá sí i. Ó dọ̀bù ló jẹ́ kí n rí bọ̀dá yìí. Ọlọ́run dẹ̀ mú kí ó dọ̀bù wà láti rí wọn. Ọlọ́run dẹ̀ mú kí ó dọ̀bù wà torí àti rí wọn.
Bluetooth mode.
Ẹ bá mi wò ó, comment ń bẹ̀ yẹn, bá mi wò ó. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pé wọ́n ṣe o.
Ṣé o, ẹ ṣé gan o, ẹ ṣé o, ẹ ṣé o. Ọlọ́run máa bùkún yín o. Ọlọ́run máa bùkún yín o. Ọlọ́run máa bùkún yín o.
Àmín.
Ọlọ́run máa bùkún yín o.
Àmín.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé gan o. Nǹkan ọmọkùnrin mi bọ̀.
Kí ló dé?
I am not. Tẹ́ ẹ bá dé police station Google ẹ.
Ń bọ̀. Mo fẹ́ kí gbogbo wa, mo fẹ́ ká rí bí Àgbàlá Gabriel ṣe bẹ̀rẹ̀ sí ní gba owó fún, bó ṣe bẹ̀rẹ̀ sí ní gba owó fún.
Ọ̀dà ìpín ní fake làwọn ilé. Àgbàlá Gabriel ni mò ń lọ. Àgbàlá Gabriel ẹ́.
Ìdòwú Mọ́rẹ́nikẹ́, 2,000.
Ìdòwú Mọ́rẹ́nikẹ́, ẹ rí ànúgbà. Ó jẹ́ lò ó.
157,000. Fúnmiláyọ̀, 2,000.
Karim Fúnmiláyọ̀, 2,000. Ó jẹ́ lò ó.
159,000.
Ó jẹ́ 159,000. Ọláyẹmí Adésínà bí? Ó yá, Ọláyẹmí Adésínà.
Fúnmiláyọ̀, 2,000 ti sọ.
Ẹ tí ì rí Ọláyẹmí Adésínà.
Àwọn yẹn ti lọ lókè tẹ́lẹ̀.
Wọ́n ti sọ tẹ́lẹ̀ àbí? God bless you.
Ìyábọ̀, 2,000.
Ẹ ṣé mi.
Ìyábọ̀, 2,000.
Ẹ ṣé o.
Ó jẹ́ 161,000.
Ẹ máa rà àánú gbà o, ẹ máa rà.
Ṣé ẹ rántí pé ẹ nínú 150,000?
Bẹ́ẹ̀.
Ó ti wá lé báyìí. Ẹ ti rí 150 báyìí, bọ̀dá, àbí kò tí ì yé yín?
Bẹ́ẹ̀ ni.
Owó tá ti dá fún yín sìn láti fi support ẹ life yín, ó ti wọ 161,000 báyìí. Kí wọ́n lọ́ọ́ yẹ kẹ́ ṣe.
Ọlátẹ́jú Bánjí, five thousand.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlátẹ́jú Bánjí, 5,000.
Ọlátẹ́jú Joshua, 5,000. Ó jẹ́ lò ó.
166,000.
Ẹ́.
Ganiu, 2,000.
Ẹ́.
168,000.
Mi gbọ́.
Ẹ ṣé o.
Ó jẹ́ lò. Mummy Adébímpé Sàdíkù, wọn làwọn máa support ẹ̀. Mummy Adébímpé Sàdíkù, God bless you, God bless you, God bless you.
Ọlá Ọlá, 30,000.
Ẹ Ọlá Ọlá, 30,000. Ẹ dìde, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́ pẹ̀lú ọwọ́ ẹ tí wọ́n ní wọ́n ṣe o.
198.
Ọlá Ọlá, Mr Ọlá Ọlá, 30,000. Ó jẹ́ lò ó.
198,000.
2,000.
Ó jẹ́ ìlú ẹ̀kan náà.
198,000.
198,000. Wo bọ̀dá ó láàrin títì ta nǹkan kan mọ́. Àdúrà yìí ti gbà lẹ́nu sí, wọ́n ti dá 198,000 fún yín. Kí lẹ tún sí mọ́?
Adébímpé Sádíkù, 20,000.
Adébímpé Sádíkù, ₦20,000.
220.
Ó jẹ́ lò ó.
220.
Ọlábísí 5,000.
220. Ah.
25.
Bọ̀dá, wọ́n ti dá 225,000 fún yín. Ah.
Victoria Balógun, 10,000.
Ẹ́.
Victoria Balógun, 10,000.
Victoria.
Ṣe rí pé bówó ṣe ń wọlé ni wọ́n calculate ẹ̀? Ṣe rí pé bówó ṣe ń wọlé ni wọ́n calculate ẹ̀? Ṣe ti rí? Ṣé gbogbo wa náà rí? Ìjà máa wò níṣó. Ìjọba ní láti bá wa dá sọ́rọ̀ yìí.
Ọ̀nà tó bá gbà lu jìbìtì, kí Muyideen mú ẹ̀rí wá kó wá sọ fún wa. Bóyá bó ṣe wọlé kọ́ ni má nìyẹn dárúkọ ẹ̀ tó ń dárúkọ èyí tó ń wọlé.
Gbogbo 10,000 ẹ́?
235.
10,000 ó jẹ́ lò ó.
235.
Ah, àwọn èèyàn.
Ẹ ṣeun.
Bottle water.
Ẹ ṣe mi o. Ẹ ṣe.
Àwọn èèyàn ti dìde o. Ọmọ ètò.
Olúwabọ́lá Títílayọ̀ 10,000.
Ẹ́.
Olúwadáre Títílayọ̀ 10,000.
245. Olúwa dá gbogbo ọjà rẹ lẹ̀ síwájú báyìí. Gbogbo ọjà yẹn dálẹ̀ báyìí. Ó jẹ́ lò ó.
245,000.
Ọlọ́run máa bùkún yín o.
Ah, monitor, close monitor. Are you telling me?
Owó ni wọ́n.
Ilé ta máa wá fún wọn.
Owó ni wọ́n yín.
Àmín. Ó jẹ́ lò ó.
245,000.
245,000. Ẹ dìde. Tí gbogbo ọjà yín lélẹ̀.
Àánú Ọlọ́run ní.
Tí gbogbo ọjà yín lélẹ̀. Ó yá, ọjà fẹ́ẹ̀kì ẹ̀ kó báyìí. Èyí tẹ̀ ń tàn bí dàbí. Ṣé gbogbo ẹ̀ náà lélẹ̀? Ṣé kò sí ẹ̀kan bì mọ́ ni?
Gbogbo ẹ̀ ní.
Ẹ̀wọ̀, kò sí ẹ̀kan bì mọ́.
Gbogbo ẹ̀ ní. Gbogbo ẹ̀ ní.
Kò sí ẹ̀kan bì mọ́.
Torí ìjọba mo ṣe play fídíò yìí o, torí pé àwọn ìjọba ní láti bá wa dá sọ́rọ̀ yìí o. Ọ̀nà tí Àgbàlá Gabriel gbà lu Muyideen jìbìtì yẹn, a fẹ́ mọ̀, a fẹ́ mọ̀ ọ̀nà yẹn o. Nítorí ìjọba mo ṣe ń play fídíò yìí, a fẹ́ mọ̀ ọ̀nà yẹn, torí pé nígbà tí man yẹn bẹ̀rẹ̀ sí ní gbowó fún, bówó ṣe ń wọlé ni man yẹn ń dárúkọ ẹ̀, bówó ṣe ń wọlé ni man yẹn ń dárúkọ iye owó yẹn lọ́dẹ̀ ń calculate ẹ̀. So wípé Muyideen wàá mọ iye tó wọlé yẹn, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, torí mo rí àfáfọlọ́nṣọ ẹ̀ ń sọ wípé ẹ kò mọ iye tó wọlé. Báwo ni kò ṣe mọ iye tó wọlé? Ó mọ iye tó wọlé, yes. Adẹ̀rí ilé tọ́kọ́, àrí ṣọ́ọ̀bù, adẹ̀rí ọjà tó yapa ṣọ́ọ̀bù tó jẹ́ confam. Ọ̀nà olúgbà ló jìbìtì tẹ́lẹ̀ competition against yẹ, tẹ́lẹ̀ competition against pastor yẹn lórúkọ tó ṣe lóore. Ẹ já máa gbọ́ níṣó, ẹ já máa wo níṣó, ẹ já máa wo níṣó.
Augustine 2,000.
Ọ̀gọ́sì èlò?
2,000.
247,000. Ẹ ṣé o.
Ọlá ọlá another 40,000 make 70,000. Ó ti fi ẹni ẹsẹ̀ 30,000 tẹ́lẹ̀ tó wá fi 40,000 kún báyìí.
Wọ́n làwọn tún 40,000 kún.
287,000.
Ẹ́, Mr. Ọláọlá, another 40K make 70K. Ah, bọ̀dà bò ló ṣe dúpẹ́.
Ẹ ṣe mi.
Wẹ́rẹ́ kọ́. Àbọ̀dá, bend down.
Ah, ẹ ṣeun. Ah, dúpẹ́ lọ́wọ́ yín.
Bọ̀dà ẹ ó dé lọ báyìí ná.
287,000.
Ẹ́.
287,000.
287,000 naira. Ẹ́.
Ẹ ṣe mi o.
Ẹ́.
Ẹ ṣe ẹkú àgbàlẹ̀ mi o.
Ẹ́.
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o.
Ó jẹ́ lónà.
287,000.
287,000.
Ẹ ṣé o.
Mommy boys, another 20,000. Ah, ah,
Ẹ ṣé o.
307.
Ah, another 20K.
Àánú Ọlọ́run ní Ah, ẹ ṣé ẹkú àgbàlẹ̀ mi o.
Ah, Ah.
Ẹ ṣé o.
Ah, Ah.
Akíntóbi 2,000.
Mommy boys, another 20K. Ó jẹ́ ló. 309, ó ti tún kí wọ́n mọ̀. Akíntóbi èlò?
2,000.
2K.
Ah, ẹ ṣé mi o.
Ẹ ṣé o.
Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Ah, àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín.
Nǹkan ò ní sẹ́mi yín o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín. Ah, ẹ dìde, sorry, sorry. Ah, sorry, ẹ dìde, sorry, sorry. Ọ, gbogbo ọjà tó ń tà rèé o.
Ọlọ́run ṣé o.
Gbogbo ọjà tó ń tà rèé o. Pálí empty pálí ni ẹ wá bá ń tú pálí náà. Kò sí ẹ̀ka nu pálí. Kò sí ẹ̀ka nu pálí. Ẹ ibi ẹ
Ọjà gangan ni.
Gbé ọ̀dọ̀ wọn náà ni ó gbé ọ̀dọ̀ wọn ní ọ̀sùn mọ́dọ̀ wọn bó ṣe ń tu yẹn. Ẹ ó jẹ́ lò ó.
309. 309,000.
A máa tó ṣọ́ọ̀bù yẹn tó máa kún gidi. Máa sìn dé gbòòrò. Tá a fi máa bá wo bí gbé síbi bọ̀dá dìde. Tá a fi máa bá wọn plan ẹ̀ tán, kò ní kú church. Kò ní kú church. Tá a fi bá plan tá a fi Ẹ́.
Samuel 1,000. Olówó Samuel 1,000.
Olówó Samuel 1,000.
310.
Ó jẹ́ lò ó.
310.
Ó jẹ́ 310. Ó jẹ́ 310. Ó máa ti jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé kò tí jù bẹ́ẹ̀ lọ ni? Kò tí jù bẹ́ẹ̀ lọ. 310,000. Ẹ́.
Pópó Ọlá Afeez, 1,000.
Pópó Ọlá Afeez, 1,000. Ẹ̀hẹ́n. Ẹ ti rí J-Boy Dáre.
Rasheed Adéwálé, 5,000.
Ẹ́.
Rasheed Adéwálé, 5,000.
Rasheed Adéwálé, 5,000. Ó jẹ́ lọ.
Olúwatósìn Princess, 20,000.
Olúwatósìn Princess, 20,000.
36,000.
Ah, bọ̀dá, dúpẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé gan-an.
Dúpẹ́, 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 dúpẹ́.
Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o. Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o.
Ó jẹ́ 346,000.
Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé mi, ẹ kú àgbàlẹ̀ mi o, ẹ ṣé o. Ẹ ṣé o, nǹkan ò ní
Ó jẹ́ lò ó.
346,000.
Ẹ ṣé mi o.
346 thousand.
Ẹ ṣé o, ẹ kú àgbàlẹ̀ mi o. Ẹ ṣé mi o, ẹ ṣé o.
Àjọkẹ́, 2,000.
Àjọkẹ́, 2,000.
Ẹ ṣé o, ẹ ṣé o mi o, ẹ ṣé o.
348,000.
Ah, ẹ ṣé o.
348,000.
Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Mo fi fún bọ̀dá yìí o.
Ní sẹ́mi yín o, nǹkan ò ní sẹ́mi yín o. Ẹ ṣé o, ẹ ṣé mi o.
Wọ́n ní bọ̀dá sọ́rí.
Ẹ ṣé mi o, ẹ ṣé mi o.
Báàgì wọn fẹ́
Ẹ ṣé mi o.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ má bá wọn wò ó.
Ẹ ṣé mi.
Ẹ má wo ohun tí ó ṣẹlẹ̀ o. Ẹ má wo ohun tí ó ṣẹlẹ̀ o. Ẹ má wo ohun tí ó ṣẹlẹ̀. Èmi lẹ́yìn láti rí náà.
348,000.
348,000. 348,000.
Àjàyí, 2,000.
Ẹ́.
Àjàyí, 2,000.
Àjàyí, 2,000. Ó jẹ́ 350,000. Bọ̀dá, dúpẹ́. Ó jẹ́ 350,000.
Ẹ ṣé mi o.
Ẹ̀yin nìkan, bọ̀dá.
Owó ò ní wọ́n yín o.
Àmín.
Ah, ìdààmú ò ní jẹ́ ti yín o. Ah, ẹ ṣé o. Ẹ ṣé mi o, ẹ ṣé mi, ẹ ṣé mi.
Jésù ti gba ilé ọ̀rẹ́.
Ẹ ṣé o. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi o. Ah, ẹ ṣé o.
Church ló máa wà. Church ló máa wà. Don't worry. Ẹ má worry. Ẹ dìde, bọ̀dá.
Ẹ ṣé o.
Ẹ dìde.
Ah, ẹ ṣé o.
Kò gbàgbé rẹ, Ọlọ́run kò gbàgbé rẹ. Ilẹ̀ wa dúró fún gbàtẹ́ múrin kọ. Bó ti wú kó ní ilé ọ̀la dára. Kò gbàgbé rẹ, Ọlọ́run kò gbà.
Àwọn tó lọ competition against Àgbàlá Gabriel pé ó lu jìbìtì, ẹjọ́ torí tọ́lọ́hún o. Gbogbo wa, fídíò táwọn wò yìí, ṣé bí owó ṣe ń wọlé, bówó ṣe ń wọlé, ẹ ṣe bí bówó ṣe ń wọlé l'Àgbàlá Gabriel ń pè, bówó ṣe ń wọlé ni má nìyẹn ń pè yìí tó wọlé, bówó ṣe ń wọlé ló ń pè. Bí 1,000 wọlé, á calculate ẹ̀. Bí 2,000 wọlé, á calculate ẹ̀. Bí 3,000 wọlé, á calculate ẹ̀. Bí 4,000 wọlé, á calculate ẹ̀. Bí 10,000 wọlé, á calculate ẹ̀. Bí 20,000 wọlé, á calculate ẹ̀. Ọ̀nà owó, ọ̀nà owó, ọ̀nà owó wá ní Àgbàlá Gabriel gbà lù ń jìbìtì? Ọ̀nà owó ló gbà lù ń jìbìtì? Ẹja máa wò ó. Mo fẹ́ jẹ́ ká rí iye tí Àgbàlá Gabriel tó kọ́kọ́ gbà fún the first day, ká mọ iye, bóyá Àgbàlá Gabriel so iye àbí kò so iye, ká wá wò ó.
Gbàgbé rẹ. Bó ti wú kó ní ilé ọ̀la dára.
Bluetooth mode.
Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni. Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni. Kí n lè rí wọn lánàá. Ibi táwọn àwọn kírì mi ti ṣáájú mi, àwọn ti gbabẹ̀ kọjá, kò sí hold up kankan. Èmi sì débẹ̀, mo dẹ̀ lò 1 hour 30 minutes nínú hold up. À ń lò lọ́wọ́ la rí wọn. Ẹ̀mí mímọ́ o. Ọlọ́run tí kìí fi àwọn tiẹ̀ lẹ̀. Tọ́lọ́run bá ti dé, ó ti dé nìyẹn. Tó bá ti lóhùn dé, ó ti dé ni. Wọ́n lè máa ní mò ń bọ̀, Ọlọ́run kì í yá lógún ọdún. Sọ lọ́jọ́ tó bá dé, ẹ̀rù á bà ẹ́. Ká lè rí bọ̀dá yìí, hold up dẹ́ wà. Mo wá ní kí ló fa hold up báyìí? Ńgbà tá a dé wájú, àárín tó fa hold up. Ògo ni fún Jésù. Èló ni wọ́n dá fún wọn?
350,000.
Ẹ́?
350,000.
350,000 lẹ́ni wọ́n dá fún wọn.
Bẹ́ẹ̀ sà.
Very good. Ẹ dúpẹ́ dáadáa.
Ẹ ṣé o.
Ẹ dúpẹ́ dáadáa.
Ẹ ṣé o, nǹkan ò ní sẹ́mi yín o, nǹkan ò ní sẹ́mi yín o. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ ńgbà kọ̀ọ̀kan o. Ẹ ṣé mi, ẹ kú àgbálẹ̀ mi o. Ẹ ṣé o, mo dúpẹ́ dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé gan o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé mi o.
Ìdààmú ò ní jẹ́ ti yín o, ẹ̀ ní dààmú láyé yín. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé Ẹ ṣé mi o.
Ayọ̀ Arẹ́gbẹ́ṣọlá. Ayọ̀ Arẹ́gbẹ́ṣọlá, 5.
Ayọ̀ Arẹ́gbẹ́ṣọlá, 5,000.
Ẹ ṣé o.
355,000.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, Ayọ̀ Arẹ́gbẹ́ṣọlá.
Nǹkan ò ní sẹ́mi yín o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ̀yin ìjọba wa, ṣèbí ẹ̀yin náà rí o. Ẹ̀yin ìjọba wa, òun la ṣe ń bẹ̀ yín kẹ́ bá wa dá sọ́rọ̀ yìí o. Òun la ṣe ń bẹ̀ yín kẹ́ bá wa dá sọ́rọ̀ yìí o. Ẹ̀yin ìjọba wa, ṣe bẹ́ẹ̀ ẹ̀yin náà rí o. Bówó ṣe ń wọlé ni má nìyẹn ń pè é o. Bí owó yẹn ṣe ń wọlé ni má nìyẹn dárúkọ iye tó wọlé o. Ẹ̀hẹ́, ẹ já máa wọ níṣó. Ẹ̀yin ìjọba wa, ṣèbí ẹ̀yin náà rí ọ̀nà wo ló gbà lù jìbìtì afẹ́ mọ́.
Ẹ ṣé o. Ó jẹ́ 355. A sì ní ìṣẹ́jú 10 ń bí ká tó lọ. A sì ní ẹ̀bá iná kámẹ́rà yẹn dà, iná yẹn dà. A sì ní ìṣẹ́jú 10 ẹ́.
Stephen Magu, 5,000.
Stephen Magu.
5,000.
Ó jẹ́ lò.
Fúnkẹ́ Ọlájídé Adébáyọ̀, 5,000.
Ó jẹ́ 365,000.
Ẹ ṣé mi o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹni tó ń pè kó jọ kó súnmọ́ bí kóhùn yín lè máa.
Owó ò ní wọ́n yín o, ìdààmú ò ní jẹ́ ti yín o, ẹ ní mọ̀ nira láyé yín.
Ẹ wá máa pè dáadáa ẹ.
Ọlábùkọ́lá, 2,000.
367,000. Ọlábùkọ́lá.
2,000.
Ẹ Ó jẹ́ lò 367.
Ẹ ṣé.
Ẹ gbọ́, sẹ́ ẹ níyàwó àti ẹ ti bímọ rí? Ṣe ti bímọ rí?
Ẹ̀yìn tí ìfẹ́yàwó rí oyin tí ìbímọ rí o.
Ẹ fẹ́yàwó dé fẹ́ bímọ rí.
Kọ̀ǹdíṣàn tí mo wà náà ni ò tí ì jẹ́ kí n fẹ́yàwó.
Kọ̀ǹdíṣàn tẹ wà. Ẹ máa wo case bọ̀dá, ẹ máa wo ibi tí case bọ̀dá yìí. A parí báyìí o, ó fàyè ẹ̀fọ́ Jésù, á ṣe ìbọmi, á di ẹni ọ̀tun, á gbàdúrà tàwẹ̀, ayé ẹ̀ máa yí padà, wọn bó dẹni tí wọ́n á tún fún yẹn.
Bluetooth mode.
Ọtí kà wájú á ní kán jọ nítorí Ọlọ́run.
2,000.
Ó jẹ́ lò ó.
369,000.
369,000. Á gba ṣọ́ọ̀bù, á bẹ̀rẹ̀ ọjà lẹ́yìn ìyẹn.
Adéjọkẹ́, 4,000.
Adéjọkẹ́, 4,000. Ó jẹ́ lò ó.
73,000.
Ẹni tó ń pè kó súnmọ́ bẹ̀ yẹn.
Oyèrónkẹ́, 1,000.
374,000.
Ẹni tó ń pè kó súnmọ́ bẹ̀ yẹn kó lè hóun lè máa hàn bí kámẹ́rà.
Ẹ ṣé mi o, ẹ ṣé mi o, ẹ ṣé mi o.
Ó jẹ́ lò ó.
Ẹ ṣé o.
374,000.
Àyìndé, 2,000.
Àyìndé, 2,000.
376,000.
Ah, ẹ ṣé mi o.
376.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Àmín.
Ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi o, ẹ ṣé o.
Á ṣí ṣọ́ọ̀bù yẹn, ṣọ́ọ̀bù yẹn á kún.
Ẹ ṣé o.
Olúwa yìí.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Wọ́n á ṣí, á kún, ayé ẹ̀ máa yí padà.
Akẹ́bàjẹ́, 2,000.
Àkẹ́bàjẹ́, 2K.
Adébísí Ọláwálé, 5,000.
Ẹ̀hẹ́, ẹ ṣé o.
83,000.
Ẹ máa dúpẹ́.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Adésànyà, 2,000.
Ẹ ṣé.
Adésànyà, 2,000. Ẹ ṣé o.
Ẹ ṣé Ẹ ṣé mi o, ẹ ṣé o.
385,000.
God bless you. Ẹ ṣé o. Orí ọ̀fẹ́ ni o, àánú ni o. Àánú ló ń sọ̀rọ̀, orí ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Àánú ló ń sọ̀rọ̀ lórí mi, agbára kọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́.
Máa dúpẹ́ bọ̀dá, àánú ti dé báyìí.
Mo dúpẹ́ dúpẹ́ o.
Àánú ti dé. Ṣé ẹ gbàgbọ́ ohun tó ń ṣẹlẹ̀ yìí? Ṣé ẹ gbàgbọ́ ńgbà tí mo rí lọ́sàn pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀? Ṣé ẹ gbàgbọ́ pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀?
Ìgbàgbọ́ náà ni mo fi gbé tí mo fi tẹ̀lé yín.
Ẹ́.
Ìgbàgbọ́ náà ni mo fi gbé tí mo fi tẹ̀lé yín.
Ìgbàgbọ́ lẹ fi gbé tẹ́ fi tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ni.
20,000.
Ẹ́.
Adésọjí, 20,000.
Adésọjí, 20,000. Ó jẹ́ lò 405,000. Ah, bọ̀dá. Hello. Hello, mọ́mí.
Ṣé o? Ah, ẹ ṣé mi o, ẹ ṣé mi o, ẹ ṣé o, yín kò ní sẹ́mi yín o, àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o.
Wow, bẹ́ẹ̀ ni mà, nọ́mbà yìí ni.
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o, àánú Ọlọ́run ní fi yín
Ẹ ṣé, mọ́mì. Ológo ni, ológo ọmọ ni. Ṣé ń gbọ́n táwọn èèyàn sọ?
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀.
Kai ṣáìdá ẹni kan kọ́kọ́ gé irun orí wọn sà.
Ah, ẹ máa wòran mọ́mì.
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀, ẹ ṣé gan o, ẹ ṣé. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀.
Ah, ẹ̀mí o. Jesus. Ṣé nọ́mbà yìí ni kà yìí máa sá ìlàyà? Nọ́mbà ìlànà kìí ṣe tẹ́.
Òun náà ni mà, òun náà ni mọ́mì. Gbà ní bí mo ṣe gbé inú mọ́tò lọ́sàn-án, gbogbo ohun tó rìn lára rẹ̀, àwọn áńgẹ́lì ẹ̀ ni, ìránṣẹ́ Ọlọ́run ni, ìránṣẹ́ Ọlọ́run ni. Bọ̀dá dìde, ẹ máa wòran.
Mo fẹ́ find out náà díẹ̀ sà. Nọ́mbà yìí àtorúkọ yín.
Òun náà ni mà, òun náà ni mà. Ẹ ṣé mọ́mì.
Ẹ máa fi sà lọ́dọ̀.
Ẹ ṣé, thank you mọ́mì, thank you mọ́mì, God bless you ma. Ó jẹ́ lò ó.
Àríkẹ́ Balikis, 3,000.
Ẹ́.
Àríkẹ́ Balikis 3,000.
Ó jẹ́ 405, 408.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ó yá.
Àánú Ọlọ́run ní fi í sílẹ̀ o.
5,000.
Owó labí tó lọ pé òbí sẹ̀ san 5,000, ó jẹ́ lò ó 413. Ó yá, ẹ má bá ń kà á.
Ẹ ṣé o, ẹ ṣé gan o.
A sì ní ìṣẹ́jú 10 sí i.
Ẹ ṣé mi o.
Ẹ má wo ohun tó máa ṣẹlẹ̀.
Adéwẹ̀dà 1,000.
Adéwẹ̀dà 5,000. Bra Kẹ́hìndé, bẹ́ẹ̀ ni.
Ẹ máa bá mi gba passport fún wọn. Ẹ bá mi issue passport fún wọn. Tó bá ti da Monday, ẹ máa lọ bá mi gba passport fún wọn, mo máa invite wọn wá.
Ẹ sá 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 mí ń gbọ́, mò ń bọ̀, mò ń bọ̀, kí lẹ sọ náà?
Ẹ máa lọ bá mi gba Nigeria passport fún wọn. Mo máa invite wọn wá síbí.
A máa lọ gba passport fún wọn.
Bẹ́ẹ̀ni.
Passport náà fi ń travel out.
Bẹ́ẹ̀ni.
International passport. Àbí ṣé passport pé méjì ni?
Ẹyọ kan náà ni.
Passport tèmi náà gbà tí mo fi travel out. Pé a máa lọ gbà fún wọn. Pé a máa lọ gba passport fún wọn. Tó bá di Monday, ẹ máa invite wọn.
Ẹ ṣé mi o, ẹ ṣé o.
Ẹ̀mí àwọn.
Ẹ kò ní sẹ̀mí yín o, ẹ ṣé o. Ẹ kò ní sẹ̀mí yín o. Ah,
Ọlọ́run ṣe mí lẹ́sìn àánú mímí náà.
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀. Ẹ kò ní sẹ̀mí yín o.
Ẹ wo bí Muyideen ṣe ń ṣe, ẹ wo bí Muyideen ṣe ń ṣe, ẹ wo bí Muyideen ṣe ń ṣe. Muyideen dé sọ wípé Àgbàlá Gabriel ló dènà bí Mr. Kẹ́hìndé ò ṣe ṣe físà Amẹ́ríkà fóun mọ́. Ṣèbórí program ni Mr. Kẹ́hìndé ti pè wọlé yìí nígbà tó ń gbọ́wọ́ fún Muyideen. For the first time ni Mr. Kẹ́hìndé ti kọ́kọ́ pè wọlé wípé ó yá, ẹ lọ bá mi gba passport fún. Ẹ wo bí Muyideen ṣe bó ṣe ń sunkún. Ṣẹlẹ̀ sọ wípé ìwé eléyìí bí bọ́bọ́ ṣe ń ṣe yìí, ó wá ń sọ wípé wọ́n Àgbàlá Gabriel lóun jìbìtì. Gbogbo owó tó wọlé, ó dẹ̀ calculate ẹ̀ lójú ẹ̀, ibẹ̀ ló wà tó fi calculate gbogbo owó tó wọlé. Ọ̀nà olóògbà ló jìbìtì. Ìjà máa wọ níṣó.
Dáàdì, wọ́n ń sunkún online ni, wọ́n ń sunkún ni.
Ah, ẹ ṣé mi o, ẹ kò ní sẹ̀mí yín o, ẹ ṣé, ẹ ṣé gan.
Iná kámẹ́rà da.
Ah, ẹ ṣé mi o, ẹ ṣé o.
Ẹ tan gbogbo náà fóònù sí wa ń bíbá gbogbo náà fóònù ó yáyá.
Sẹ̀mí yín o.
Ah, Mr.
Ah, ẹ ṣé mi.
Kẹ́hìndé, pásítọ̀tì. Olúwa, Olúwa mi, lórúkọ Jésù, kò ní bàjẹ́ fún yín. Ah, pásítọ̀tì, passport.
Wọ́n ní ká wálé fún wọn pẹ́ ní amount tó bá jẹ́.
Ah, kò wá sí bá ṣe lè gẹ́bà sí kọ́ ọ̀pọ̀ sá. Àti kọ́kọ́ nọ́mbà yìí sílẹ̀ kan. Ó yá, ẹ wò, ẹ wá kọ nọ́mbà yìí sílẹ̀. Wọ́n ní ká wá lé fún iye tó bá jẹ́, wọ́n láwọn máa sanwó lé wọn. Ẹ kọ nọ́mbà yìí sílẹ̀, ó yá yá. Ọ̀tọ̀ ní tiwọn báyìí, ó yá yá. Àwọn tó bá ń pè tí wọ́n fẹ́ ṣe nǹkan fún wọn, ẹ kọ nọ́mbà daddy sílẹ̀. Daddy, ẹ ṣé o. Sá. Ọlá, ok, Mr. Ọlá, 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 ìmọ̀sọ́pọ̀ Ọlá, Ọlá, wọ́n ní Ọlá, Ọlá. Ẹ̀mí ìmọ̀pá yìí ni. God bless you, sir. God bless you. Nọ́mbà ẹ ṣé, sir. God bless you, sir. Ó yá, ó yá, sọ ti wo má jẹ́ kọ́ọ̀tù o. Network yẹn bẹ̀rẹ̀ ṣé network ṣe ó ti
Ó ti padà. No, wọ́n ti five
Get it.
Èèyàn tó ń wò ó jọ pọ̀ ju tó ń ṣe lọ.
Okay, no.
Ẹ bá wo comment náà, kí ló ń kọ, kí làwọn èèyàn ń sọ? Congratulation.
Congratulations.
Ẹ ṣé mi o.
Ká tó kú òun láìfì yìí.
Kò ní sẹ́mi yín o.
Ó jẹ́ lò ó 414,000. Ẹ má bá wo comment, nǹkan fẹ́ ṣẹlẹ̀ ń bì. Ibi tí ẹ bá ń gbàgà, ó gba kí n jókòó, mi ò lọ lé mọ́. Ibi ni màá dàrọ̀ lásán. Ẹ má ní kí n ká nìkan kan má bẹ̀ mí o.
Vicky Godwin 10,000.
Fíkì Godwin 10K, ó jẹ́ lò 424. Ẹ jẹ́ wọnú àdúrà lọ.
Ẹ mọ tí mo tán pè láàánú báyìí. Kẹ́yìn wá sọnù ṣọ́ọ̀ṣì pé ẹ̀yin ìmọ̀ ọkọ̀ dé, kí ló kọ́ lọ́n pẹ̀lú yìí. Àwọn tó wà nínú ilé ó láwọn tí wọ́n bọ́ ta, tó wà ń ta ọmọ bọ́ sínú ilé.
Ọmọ jẹ́ nìkan.
A ó mú ẹnìkan, a ó fi ẹnìkejì sílẹ̀, a mọ ẹnìkan, a ó fẹ́ ẹnìkejì lẹ̀. Ṣàánú fún ẹni tí máa ṣàánú fún. Èèyàn ń ta chájà lábẹ́ bíríìjì ẹ́, ṣé nẹ́tíwọ́ọ̀kì ni ń ta chájà? Bá a ní kọ́ súnmọ́ bí ẹ bá ń gbé náà fún wọn bá bọ̀dà súnmọ́ bí pẹ̀lẹ́. Èlò ló dẹ̀ bá ń wò ó?
424,000.
Ta ló ń ka comment? Comment ti pọ̀ jù bá ń lọ. Kúndùrú ẹgbẹ́ mi báyìí, ó fẹ́ tọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ ẹ ẹ ó ń bẹ̀rẹ̀ lọ́sàn-án, ó ní ẹ̀wọ̀ oyin jẹun àní kí n tẹ̀lé 150,000. Èlò ló wá ti rí báyìí?
424.
424,000.
Requested for.
Times three fún tán béèrè. Ẹ káàrí bọ̀dá yìí. Ẹ wá wò ojú inú òfin times seven nísìn. 150,000 times seven.
Wọ́n tún rè lú èbó.
150,000 times seven. 150,000 times seven. That is 1,050,000. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ ká tó lọ ń bí.
Arúgbó ọjọ́.
Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ ká ó jẹ́ èlò náà ti rí tí ó sì network ní àlọ́gbà sóńró ni àbẹ̀wò.
424,000.
Ẹ jẹ́ wọnú àdúrà lọ. Ó jẹ́ èlò sẹ́ẹ̀?
424,000.
424,000. Ẹ má bá mi wo comment yẹn, àwọn èèyàn ń comment, ẹ̀yin lè rí o. Àwọn èèyàn ń comment, ẹ̀yin lè rí. Ẹ àwọn kan ń comment 100,000, 200,000 bẹ́ẹ̀ yẹn, ẹ kà wọ́n yẹn. Ẹ bá wa wò ó, ẹ máa wò ó, ẹ tẹ́jú mọ́, ẹ rí, ẹ rí, ẹ rí. Ẹ ṣé o bọ̀dá, dúpẹ́. Ah, ká lé mi nìwọ ni.
Àánú ò ní wọ́n yín o, àánú ò ní wọ́n yín o. Ah, nǹkan ò ní sẹ́mi yín o, nǹkan ò ní sẹ́mi yín o. Ah, nǹkan ò ní sẹ́mi.
Ẹ bá ń tan náà sí mọ́ ẹ gbogbo
Nǹkan ò ní sẹ́mi yín o. Ẹ ṣé mi, ẹ ṣé mi o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan o. Àánú
Ẹ bá mi wo comment.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan Ẹ ṣé mi, ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi o.
Ẹ bá wo comment o.
Ẹ ṣé mi o, ẹ ṣé o. Mo
Ẹ bá mi wo comment, ẹ bá mi wo comment. God bless you.
Ẹ ṣé o.
Ẹ máa rí àánú gba, ojú òní tì í.
Ẹ ṣé o.
Ẹ ìgbélé rẹ pé
424,000.
Congratulations ló pọ̀ jù. Ẹ kí lẹ́ni yẹn ń sọ?
Wọ́n náà máa send 10,000 sí foundation.
10,000 foundation ẹ̀ ń sí wọn náà ni. Ṣé foundation bí àwọn? Ok, fine, ẹ ṣé o. Ẹ bá ẹ ṣí 10,000 yẹn mọ́ owó foundation ni ẹ já fún wọn.
434,000.
Ó jẹ́ 434,000.
Ẹ ṣé o, ẹ ṣé mi.
Ó yá, ẹ bá wo comment yẹn.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kan.
Ẹ mú wá, ta ni?
Ẹ ṣé mi o, ẹ ṣé mi o.
Ẹ
Ẹ ṣé o.
ẹ ní mọ̀ bànújẹ́ o. Ẹ káàsán máa, ẹ kúrò lẹ́ máa, ẹ kalẹ́ máa, ẹ káàárọ̀. Ṣé orí ètò lẹ́wà máa?
Kí lẹ wí?
Ṣé orí ètò lẹ́wà máa?
Ẹ ṣé o.
Mi ì sí lórí ètò.
Ah, a wà lórí ètò báyìí mọ́mì, a wà lórí ètò báyìí mà. Yes ma.
Ẹ ṣé gan.
Ẹ jọ máa wà lórí ètò ma. Yes ma, ẹ jọ ma. Yes ma. Kí lẹ́ni ẹ tún sọ?
Ò ní fi yín lẹ̀ o. Àánú Ọlọ́run.
Ó yá, èló nìyẹn ẹ?
Wọ́n náà ti send 5,000.
Ṣé tí wọ́n promise wọ́n ṣe yóò dára fún wọn.
439,000.
Four, wọ́n ti send promise. Èló lówó wọn báyìí?
434,000.
Titus 20,000.
Titus 20,000. Kọjá dúpẹ́ dáadáa.
Ẹ ṣé o, ẹ ṣé gan, ẹ ṣé.
Ó jẹ́ ló?
454,000.
454,000. 454,000. Ah, ó tiẹ̀ sọ wá tán tí wá tán. Àwọn láìpẹ́ wa bá débẹ̀ yẹn, talẹ́talẹ́ láàmú gbé talẹ́talẹ́ má ṣàwọn náà lójú yẹn.
Ẹ ṣé gan o.
Gbé láìpù lálẹ́, gbé láìpù lóru.
Ah, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ gbà kankan o.
Ẹ wà máa wò Ọlọ́run àmọ́ ṣiṣẹ́ rẹ̀.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ gbà kankan o.
Ó jẹ́ lò ó.
454,000.
Ó jẹ́ 454,000. Àwọn èèyàn máa dúró, àwọn èèyàn dúró, wọ́n ń wò wọ́n mọ̀ ni. Àwọn èèyàn 2,000 wọ́n dúró, wọn lọ́bì kankan, wọ́n dẹ̀ ń wò wọ́n. Ah, ayé máa wòran ògo tiẹ̀ náà. Wo ẹni lòun ò fẹ́ rí ọ, ojú rẹ̀ máa fọ́. Ó ti tán.
Mi ò rà, ẹ ṣé o.
Usman sọ̀rọ̀ dákẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́, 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 dúpẹ́ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín o.
Àrò ò ní ní yín gbà kọ̀ọ̀kan o. Àrò ò ní ní yín gbà kọ̀ọ̀kan o. Àrò ò ní ní yín o.
Ṣé gbogbo wa náà rí?
Ẹ̀yin ẹ̀ nà ókè mẹ́rin.
Fábíyì 10,000.
Nǹkan tí mo fẹ́ jẹ́ ká rí ń bẹ̀ yẹn, ẹ̀mí nǹkan tí mo fẹ́ ká rí ń bẹ̀ yẹn, ó tí mo fẹ́ jẹ́ ká rí ń bẹ̀ yẹn ni pé ká mọ̀ pé bí owó yẹn ṣe bówó ṣe ń wọlé ní ìjọ yẹn l'Àgbàlá Gabriel ń dárúkọ gbogbo iye tó wọlé. So allegation tó wá fi kan pásítọ̀ yẹn wípé ẹ wọn jẹ́ kó mọ iye tó wọlé, wọn jẹ́ kó mọ iye tó wọlé, ẹ̀yin báyìí ni wọ́n gbà fún kinní kan. Ah ah, bí 1,000 wọlé, wọ́n á calculate ẹ̀. Bí 2,000 wọlé, wọ́n máa calculate ẹ̀. Bí 3,000 wọlé, wọ́n máa calculate ẹ̀. Kí lẹ tún fẹ́? Kí lẹ fẹ́ kí pásítọ̀ yẹn tún ṣe? Kí lẹ fẹ́ kí pásítọ̀ yẹn ṣe? Ẹ tó wá di level wípé ẹ ti lọ competition against ẹ, ẹ fẹ́ arrest ẹ, fẹ́ rán lẹ́wọ̀n lórí kíni? Lórí oore tó ṣe. Ìjọba, ẹ bá wa dá sí o. Tó bá dọ̀rọ̀ olówó dé, Àgbàlá Gabriel is very clean, is very clean. Justice for Àgbàlá Gabriel. Ó yá, ẹ̀yin èèyàn, mo máa fẹ́ bẹ̀ gbogbo wa pátápátá. Ṣe rí Alhaji Oríyọmí, ẹ jẹ́ ká yọ Alhaji Oríyọmí kúrò níbi ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká yọ Alhaji Oríyọmí kúrò níbẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tá a bá mọ̀ pé a fẹ́ ja alájà yìí, ẹ jẹ́ ká yọ Alhaji Oríyọmí kúrò níbẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí sọ ní àárọ̀ yìí. Jẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ.
A ti tìlọrin dé, ẹ ṣeun o. Báwo náà ẹ lè lé wa kúrò lórí social media, àwa náà léyìn ntẹ́yìn mọ̀ ṣe lẹ́ ń ṣeun, ẹ jẹ́ àwa náà máa ṣe ń tà máa ṣe náà. Tẹ́ bá bú wa tá a fèsì, tá a tún sọ nǹkan mi, tẹ́ ẹ parọ́ mọ́ wa tá a dùn, tá a ń sọ nǹkan mi, ṣé wọ́n rán yín sí àná? Wọ́n rán yín sí àná? Ṣé ọyọ kẹ́ ẹ sì máa ṣe tí ń lọ? Tẹ́ ẹ bá bú wa, ẹ dákọ̀ wa, ẹ forúkọ wa headlines. Tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ sáà máa sọ lọ. Kí lè wá tún lọ gbé ń ta aṣọ tí ò jẹ mọ́ ń tẹ̀ ń sọ rárá, tá a wà ní sọ̀rọ̀ mọ́ nítorí tọ́lọ́hún? Kí ni àwa wá tó le tó bẹ́ẹ̀? Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ máa ṣe tiyín, ẹ máa sọ ohun tó wù yín, ẹ máa bú wa, ẹ máa pè wá lórúkọ, ẹ máa
Ẹ jọ̀ọ́, tó yọ lọ́hùn gbogbo, mo fẹ́ ká yọ Alhaji Oríyọmí, mo fẹ́ ká yọwọ́ kù níbi ọ̀rọ̀ yìí pátápátá. Bí wọ́n ṣe arrest, bí wọ́n ṣe competition, wọn ò mọ̀. Alhaji Oríyọmí ò mọ̀ pẹ́, Alhaji Oríyọmí ò mọ̀ pẹ́. Wọ́n ṣe competition, wọn ò mọ̀ pẹ́. Kì í ṣe pé bóyá mò ń ṣáìdì wọn àbí kankan o. Èmi kàn fẹ́ jẹ́ Alhaji Oríyọmí náà ṣe àwọn mistake o tí gbogbo wa mọ̀, but èmi kàn fẹ́ jẹ́ ká kọ̀ yọ wọn, ká yọ wọn kúrò níbi ọ̀rọ̀ yìí, ká fèsì àwọn alábòsí gangan, àwọn tó gbójú jáde. Ṣe rí àwọn tó sápamọ́ yìí, jẹ́ ká fáwọn tó sápamọ́ lẹ̀. Àwọn tó gbójú jáde gangan ni ká fèsì, kí ìjọba dẹ̀ bá wa dá sí i. Ibi tó bá ti ń ṣerú ẹ̀, kéèyàn ṣèyàn lóore, kó wá fẹ́ rán ẹni tó ṣe lóore lẹ́wọ̀n. Ibi tó bá ti ń ṣerú ẹ̀, àfẹ́ mọ̀. Justice for Àgbàlá Gabriel. Àwa máa dúró tán ni. Àwa máa ṣe kí ni? Àwa máa dúró tán, àwa máa dúró tán. Jẹ́jẹ́ ṣáàgẹ́, anybody tó lè ra data fún mi ní báyìí? Anybody tó lè ra data fún mi? Ṣáàgẹ́, anybody tó lè ra data fún wa? Ń bọ̀ jamagbá Alhaji Oríyọmí lọ náà.
Ṣe ẹ ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ẹ máa ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́, but láti bọ́ sínú show tiwa tá a ṣe, kí wàá máa kọ pé àwa ṣe nǹkan báyìí, ṣé because you have started your drama now, we should not advertise our own product? It is not fair. Ah, ìlú Ìgbìnrin Ọ̀tẹ̀ ni mo ní ẹ lọ wò. Gbogbo ẹ̀yin tí wọ́n dẹ̀ copy ẹ̀ náà tán paste fún, mo rò pé wọ́n ti bá mi polówó báyìí.
Lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí, lórí Àgbàlá Gabriel yìí, lórí Àgbàlá Gabriel yìí, ohun tó bá máa gbà òun la máa fún wọn.
Wàláì, mi ò ní gbà. Wàláì, mi ò dẹ̀ ní sá sẹ́yìn. Kí gbogbo mùsùlùmí ayé tò sẹ́yìn àwọn àfáàyàn, wàláì, Àgbàlá Gabriel máa tò sí, torí pé mo ti rí clean clear wípé wọ́n fẹ́ lu Àgbàlá Gabriel, wọ́n fẹ́ yàn jẹ, wọ́n fẹ́ yàn jẹ. Òun ni mo ṣe ń bẹ ìjọba Ọ̀yọ́ State kó jọ, kó bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ah ah, ọ̀rọ̀ tó clear tí gbogbo wa rí. Ẹ ṣeun jàre. Ẹ̀hẹ́, wọ́n ní kí n paste account number mi. Ẹ ṣeun. Ní bàbá ẹ̀ka data fún wa o. Ẹ yẹ n paste ẹ̀. Òun lélẹ̀, Stanbic Bank, 0032349198. Zakaria. Ọ̀yá. Má bínú, mò ń bọ̀ o. Ismail. Ẹ ó nìyẹn. Any amount. Ẹ support wa. O mo ti paste ẹ. Stanbic Bank, 00. Mummy mi Cecilia. Mummy mi Cecilia, mo ti post ẹ. Stanbic Bank, 0032349198. Thank you very much. Ẹ kọ ẹsẹ̀, máa rà láti inú account number, máa ra káàdì, máa rà láti inú account number mi báyìí, láti inú account mi báyìí. Ẹ ṣeun, I really appreciate. So now, èmi fẹ́ bẹ̀ gbogbo wa, mo kò fẹ́ jẹ́ ká yọ Alhaji Oríyọmí kúrò níbi ọ̀rọ̀ yẹn. Ṣó yé yín? Mo fẹ́ jẹ́ ká yọ wọn, ká bàa lè rí nǹkan yẹn jà lọ free. Ṣe rí any court tó bá gbé Àgbàlá Gabriel lọ, àwa a máa wà ń bẹ̀. A dẹ̀ máa gbé plain card báyìí, cardboard a máa gbé báyìí, "Justice for Àgbàlá Gabriel." Yes, kódà kí wọ́n gbé lọ sí Àbújá, wàláì, a máa wà ń bẹ̀. Kó gbé lọ sí Maiduguri, a máa wà ń bẹ̀. Ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ competition sí against man yẹn, àwa máa dúró tán, torí ìyànjẹ ni, ìyànjẹ ni, ìyànjẹ burúkú ni. It is ìyànjẹ, ìyànjẹ ni, wàláì. Mummy mi sísílà kan bí ẹ lè ṣe sínú account number yẹn, máa rà láti inú account number, máa rà láti inú account sí number sí kíní. Wifi mo máa ń lò, wifi mo máa ń lò, wifi mo ń lò. Ṣé wifi náà bí wifi? Wifi ni mo ń lò. Ẹ máa subscribe direct sórí wifi yẹn.
Ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀ ni mo ní kẹ́ ẹ lọ wò kó máa jáde. Orí YouTube mi lẹ́dẹ̀ tí máa wò ó, Oríyọmí Hamzat Reality Shows. That is what we are advertising. Ìta ìpolówó nìyẹn. Ẹ bá mi wò ó, tẹ bá wò ó, ẹ̀hẹ́n, bóyá kẹ̀kẹ́ tún kọ́ bẹ̀ gan pé ẹ Oríyọmí fèsì o nínú ìlú Ẹgbìnrin Ọ̀tẹ̀ o, yóò tiẹ̀ jẹ́ wọn lè bá mi wò, yóò jẹ́ kí n lè bá mi wò díẹ̀. Ìyẹn better. Tẹ́lí èmi o, ntẹ́mi bá fẹ́ sọ, èmi ò sọ ni o. Ntí mo bá sì fẹ́ sọ, ń sọ ni. Ntí mo bá sì ń ṣe, ń ṣe ni. Èmi bẹ̀bẹ̀ kò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wo, mo bẹ̀ yín o, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín o. Ṣé ẹ ti gbọ́? Anybody tó bá fẹ́ gbé show mi, ẹ fẹ́ lò fún un tó wù yín, ẹ make sure pé ẹ gbọ́ content mi. Ẹ má sọ pé níbi tó ti sọ báyìí, nǹkan tó ń reverse sí ni. No, scope wa ó broad jura wa lọ. Ṣe rí ibi tẹ́yìn tí wọ́n operate yẹn, èmi lè má sí bẹ́ẹ̀ mọ́, mo lè ti lọ. Ibi tẹ́yìn dẹ̀ dé tẹ́ tí wọ́n operate, mo lè má tí ì débẹ̀. Lórí ìwọ̀n ibi tèmi rọra wà yìí tí mo ti rọra ń ṣe kújẹ́kújẹ́ mi yìí, ẹ rọra fi mí lẹ̀ ń bẹ̀. Stop lifting my show and tag it what is not. Please, I am begging you, I am begging you. A mọ̀ wípé ọsàn tí.
Èmi náà fi àsìkò yìí bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́, tó yọ Ọlọ́run, ẹ jẹ́ ká fi Alhaji Oríyọmí lẹ̀, ẹ jẹ́ ká yọ wọ́n kúrò níbi issue yìí. Ẹ jọ̀ọ́, tó yọ Ọlọ́run, Alhaji Oríyọmí Hamzat, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká yọ wọ́n kúrò níbi issue yẹn. Ẹ jọ̀ọ́, tó yọ Ọlọ́run. Ṣe rí àwọn tó sápamọ́ sẹ́yìn yẹn, ẹ jẹ́ ká fa àwọn lẹ̀ fọ́lọ́run. Ṣèbí wọn gbójú jáde, ṣèbí wọn ṣe lẹ́yìn, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ fọ́lọ́run. Àwọn tó gbójú jáde yẹn gbọ̀ngàn ni ká ṣe kí ni ká.
Ayé máa ń lẹ́kọ̀ọ́ mọ́. Stop lifting my shows, please, please. I have ignored you. I do not listen to you. I do not watch you. If anybody send it to me, I will ignore. I will even ignore the person that sent such a show to me. Iṣẹ́ tèmi ṣe, ó wà intellectual. Ṣe ti get it? Ó ní ṣe pẹ̀lú kí n kó ọpọlọ jọ, kí n ṣe iṣẹ́ inú ilé àti tìta. Ó kọ̀ fún wàhálà púpọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni o. I am not part of any drama on social media. I am not part of any drama on social media. And don't forget, social media ní òfin tó ń guide lórílẹ̀‐èdè Nàìjíríà. Don't tell me that, ah, Oríyọmí ṣe báyìí, Oríyọmí ṣe báyìí. Lẹ́yìn tẹ́yìn bá tí anybody tó bá step on my boundary, kálukú ló ní ààyè rẹ̀ lábẹ́ òfin. If I don't bully you, don't bully me. I don't have any business with you, let me be. If you hate my face, no problem. If you hate my person, no problem. If you like my face, thank you. If you like my person, God bless you. If you don't like my program, it is not by force. If you love my program, God bless you. I don't have any right to fight anyone because of what I am doing. Listen, nǹkan tó dáa jù, nǹkan tó burú jù lára àmàlà, tó burú jù lára ẹ̀kọ, òun ló dáa jù nínú ọ̀rọ̀. Tá a bá rí kókó nínú àmàlà, inú wa ò ní dùn. Tá a bá rí kókó nínú ẹ̀kọ, inú wa ó bàjẹ́. Irú ẹ̀kọ́ yóò dá, ó ní kókó bọ̀. Tá a bá ti rí kókó nínú ọ̀rọ̀, á kàn sára sẹ́ni tó sọ pé ó mọ tó ń sọ. Ṣùgbọ́n Yorùbá ní ọ̀tá ẹni kì í pòdù ọ̀yà. Ọ̀tá rẹ ò lè ẹ́fà rí kókó nínú tó ń sọ. Ọ̀tá rẹ tó ń sọ ò lè nítumọ̀ sí. Ẹ gbọ́ mi dáadáa, èmi ò ní time fún wàhálà anybody. Mi ì dẹ̀ lè máa lo Panadol àbí Phensic, kí n lo Panadol fara ríro èèyàn, àbí kí n lo Phensic forí fífọ́ ẹlòmíì, ìgbà torí ò fọ́ mi, ìgbà tí ì ní problem, ìgbà tí ò sí anything tó yẹ pé tó kàn mí ni mò ń sọ. Ìlú Ẹ̀gbìnrin Ọ̀tẹ̀ lèmi ń polówó fún yín láàárọ̀ tí mo wá o. Ìlú Ẹ̀gbìnrin Ọ̀tẹ̀ ni mo wá polówó fún yín o. Ó ti.
My lovely mom, Cecilia Akanbi, thanks very much. I really appreciate. Thanks very much. I really appreciate. Ẹ ní jábọ́ lágbára Ọlọ́run. Thanks very much. I really appreciate. Thank you. Thank you. Thank you so much, ma. Thank you, ma. Wọ́n ní, but Muyideen mentioned his name now that the police should call him. Mi ò rí fídíò bíi tí Muyideen ti dárúkọ ẹ̀ o. Mò ń bọ̀ nà. Jẹ́ ń sáàṣì fún un jẹ́.
Ti fẹ́ jáde.
Adéjọkẹ́, please, ṣé fídíò yẹn wà ń ta ni? Ṣó ṣẹ̀ṣẹ̀ ṣe ni, àbó ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, àbó ṣẹ̀ṣẹ̀ jáde síta nísìn? Nítorí Alájò ẹ ṣe mọ̀ pé Alájò Oríyọmí, Mummy Janet Ṣọ́bọ̀wálé, thank you very much, thank you very much, ma. I really appreciate. Ẹ ní jábọ́. Thank you very much. Torí kí ló ẹ ìdí tẹ́mi fi sọ pé kájọ Alájò Oríyọmí Hamzat, nígbà tí Alájò Oríyọmí Hamzat wọ́n ń sọ, wọ́n dúró lórí pé ń pé àwọn ò mọ̀ ń pa ẹ̀. Ṣóyé yín? Wọ́n dúró lórí pé àwọn ò mọ̀ ń pa ẹ̀. So wọ́n lè mi ṣe wá wò pé nígbà tí tọ́rọ̀ bá rí báyìí, ẹ́ bóyá ká ṣe kí ni, ká fi wọ́n lẹ̀, ká yọ Alájò Oríyọmí kúrò ńbẹ̀. Ṣóyé yín? Àwọn wèrè tó wá dúró ńbẹ̀, irú Fọlọ́nṣọ́ yẹn, irú Fọlọ́nṣọ́ ló ń bú mi. Fọlọ́nṣọ́, Fọlọ́nṣọ́, ó bàjẹ́ gan o. Ó lọ ń sọ̀rọ̀ sí mi ẹni àwọ̀ èmi àti ẹ wà ní ẹgbẹ́ ìnàbórí ẹ̀ dàrú ẹ.
Wọ́n send fídíò ẹ̀ sí mi, fọlọ́nṣẹ́. Wọ́n send fídíò ẹ̀ sí mi, mo dẹ̀ wo. Ìwọ ló ń bú mi, kò sí wàhálà. Ẹbí ìwọ náà ti bú mi, àjọ máa búra wa. Àwọn wèrè alátẹnujẹ, ìyẹn alátẹnujẹ játi-játi, ìyẹn bí ẹ̀ ń lara pásítọ̀ yẹn, ẹ ṣàfẹ́ gbé pásítọ̀ yẹn ṣubú. Ẹ ògo pásítọ̀, ògo Àgbàlá Gabriel yẹn ń dùn yín. Ògo Àgbàlá Gabriel ó ń dùn yín, ó ń bà yín jẹ́. Ẹ ṣàwà fẹ́ gbé ṣubú dandandandandan. Ọlọ́run ò ní gbà fún yín. My mommy Janet Ṣọwọ́ wálé, thank you, ó ti wọlé. My mommy Cecilia Àkànbí, ẹ ṣeun gan, mo really appreciate. Yeah, jẹ́ máa gbọ́ ọ̀rọ̀ Alhaji Oríyọmí lọ.
Mi Oríyọmí Hamzat reality shows kò jọ nǹkan kan o. Mo sọ ni, etí la fi gbọ́rọ̀. Ẹ má sọ pé n tó fẹ́ sọ ni. Ọmọ Nàìjíríà ni mí, Nàìjíríà mo wà ń bí. Èmi ń ṣiṣẹ́, èmi ò ṣiṣẹ́ ìdúró de kí n ṣe kí n sọ̀rọ̀ lórí Facebook kí Facebook fún mi lówó. So fún di eléyìí, kò lè jẹ́ mọ́ mátamọ́ mátamọ́, kò lè jẹ́ kí n máa parọ́ mọ́yàn, kò lè jẹ́ kí n máa sọ ohun tí ò ṣẹlẹ̀, kò lè jẹ́ kí n máa sọ̀yàn lóhùn. So ṣùgbọ́n wọn tèmi náà ṣe ń bẹ̀.
My brother Okunola Gbóyèga Music, ṣe rí, ṣé mo pé Alhaji Oríyọmí yẹn, wọ́n sọ kinní kan sìn, wọ́n ní if you step my boundary, àwọn òfin kan wà tó guide social media o. Má sọ fún mi wípé Oríyọmí ṣe báyìí, Oríyọmí ṣe that is nǹkan tó mìíràn pé anybody tó bá dárúkọ wọn, tó include orúkọ wọn mọ́ issue yìí àbí tó bú wọn, wọ́n máa ṣe kí ni, wọ́n máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Wọ́n mọ̀ ṣe ní everybody, àwa ta nífẹ̀ẹ́ Àgbàlá Gabriel, ká ṣe kí ni, ká fi Alhaji Oríyọmí, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ká yọ wọ́n kúrò bẹ́ẹ̀. Since tó yẹ pé àti wọn ò gbójú jáde pé àwọn wà lẹ́yìn ẹ̀, ká ló bá gbójú jáde pé wọ́n wà lẹ́yìn ẹ̀ ni, a lè fi wọn gbogbo 100% strength láti fi energy láti fi, ṣùgbọ́n wọ́n gbójú jáde, wọ́n declare ara wọn pé àwọn ò mọ̀ pa ẹ̀. Even mo rí comment wọn gan lórí show kan, lórí show ẹnìkan tó sọ pé àwọn ò mọ̀ pa ẹ̀. So òun lèmi ṣe ní ká yọ wọn kúrò níbẹ̀. Ṣó yẹ yín báyẹn?
Mo ní ọjà tí màá tà ń bẹ̀, mo dẹ̀ ń tà. Mo ní ọ̀rọ̀ tí mò ń sọ ń bẹ̀, mo dẹ̀ ń ṣe, mo dẹ̀ ń sọ. Ó bá ṣẹ́ mi mu. Tí ò bá bá ṣẹ́ mi mu ni, ó wọ́ tí kéèyàn fi Facebook lẹ̀. Ṣùgbọ́n ó bá ṣẹ́ mi mu, ẹ̀fọ́ kì í sì lẹ́fọ̀ọ́ láwo. Only a stupid person ló máa expect kí gbogbo èèyàn nífẹ̀ẹ́ òun. No, I said it this morning. Nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́ yẹn, tí wọ́n nífẹ̀ẹ́ lé lórí lọ́wọ́, inú ń bí ẹlòmíì bó ṣe ń ṣe. Kò dẹ̀ sí ní tó burú nú ẹ̀. Yá, kò sí ní tó burú nú ẹ̀ náà. Kí ni mo sọ? Mo sọ̀rọ̀ nípa ìfẹ́ àti àjọgbépọ̀ àlàáfíà nítorí protest tó ń lọ ló jẹ́ kí n sọ. Mo dẹ̀ appreciate àwọn tó protest tí wọ́n sọ the bloody one, most especially Oyo State, Ogun State, Oyo State, Lagos State. Mo dárúkọ àwọn state kan. Mo dúpẹ́, mo appreciate wọn for that. Mo dẹ̀ polówó ìlú Ẹ̀gbìnrin Ọ̀tẹ̀. Ṣé tí n bá fẹ́ polówó, màá dẹ̀ bọ́ta ìlú Ẹ̀gbìnrin Ọ̀tẹ̀ ó gbágbá. Wọn ò pé mi bẹ́ẹ̀ yẹn. Èmi á ní starting, màá ní body of my story, mo dẹ̀ máa ní conclusion, which is ending. Ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, once again, ìlú Ẹ̀gbìnrin Ọ̀tẹ̀ ti jáde. Ẹ dákun, ẹ bá mi wò ó lórí Oríyọmí Hamzat reality shows. Ẹ bá mi wò ó ní Oríyọmí Hamzat reality shows. Ibẹ̀ ní ìlú Ẹ̀gbìnrin Ọ̀tẹ̀ ó ti jáde. Ó ti jáde tí mò ń sọ, kò ń ṣe pé ẹ rí wò mo ṣe sọ ìbọ̀. Ní agbára Ọlọ́run, kí ọ̀sẹ̀ tó parí, ẹ máa rí ìlú Ẹ̀gbìnrin Ọ̀tẹ̀ wò ní Oríyọmí Hamzat reality shows. Ẹ dẹ̀ máa kọ́ ẹ̀kọ́, ẹ máa kọ́gbọ́n bẹ̀, ẹ máa kọ́gbọ́n bẹ̀. Ẹ mọ mo ṣe máa ń narrate ẹ̀ láti amúlùdùn ni mo ti bẹ̀rẹ̀.
Ibi tọ́rọ̀ wa dé dúró yìí sìn, ẹ jẹ́ ká wá máa gbé Bọ́dà mi Ọláwálé, thank you. Nǹkan tẹ́mi náà sọ náà nìyẹn. Ohun tí mo sọ nìyẹn wípé ká yọ Alhaji Oríyọmí Hamzat kúrò ń bẹ̀. Nǹkan tẹ́mi náà tẹnu mọ́ pé mo ń bẹ gbogbo wa tó yọ Ọlọ́run. Mọ́mí wa ìyá alájẹ́ courtroom, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí tọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká yọ Alhaji Oríyọmí kúrò ń bẹ̀. Alhaji Oríyọmí ti withdraw ara wọn, so ẹ jẹ́ káwa náà withdraw wọn, ẹ jẹ́ ká yọ wọn kúrò ń bẹ̀. Ẹ tá bá sì gbórúkọ wọn ní fìrìfìlì, ká ṣe investigation dáadáa, ká tó ṣe kíni, ká tó, but jẹ́ ká yọ wọn kúrò ń bẹ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ ká yọ wọn kúrò ń bẹ̀ torí Ọlọ́run. So now, ẹ̀yin èèyàn, ẹ wá wo nínú ṣé Muyideen ló ní right? My brother Okunola, thank you very much, I really appreciate, thank you. Ṣé Muyideen ló ní right láti gbé Àgbàlá Gabriel ni, àbí Àgbàlá Gabriel ló ní right láti gbé Muyideen? I'm very surprised. Òun mo ṣe ń bẹ̀bẹ̀ pé kí ìjọba Ọ̀yọ́ State kó jọ̀ọ́, kó bá wa dá sí o, ọmọ tó bá wa dá sí o. Torí ìyànjẹ lélẹ́yìí. Ẹ wo náà, ṣe bí ẹgbọ́n kan tí Muyideen sọ níbí báyìí nípa má nìyẹn. Ṣé Muyideen lẹ́ẹ̀rí ẹ̀ ní nǹkan tí Muyideen sọ bí ṣó lẹ́ẹ̀rí ẹ̀? Ẹ gbọ́.
Ẹ̀mí mi ó wà ṣẹ́gbọ́n bá wọ́n sàn ju kí n máa fi ẹ̀mí mi wéwu nínú ọgbà Àgbàlá Gabriel.
Ẹ bọ̀, níbo lẹ wá, níbo lẹ sùn báyìí?
Ibi oorun bá ti bọ́ wọ̀ lọ́wọ́ ń sùn.
Ẹ bọ̀, ìyàwó yín sọ láàárọ̀ yìí kó ń wá yín.
Ẹ̀yìn rẹ̀ wà lè pàdé mọ́, àlejò pàdé mọ́, kí ló dé múra wọn tó lè náà fún wọn.
Ẹ bọ̀, ṣe bí pé ẹ̀yin lẹ rí ni àbí wọ́n fẹ́ fún yín?
Èmi mo rí ní ṣọ́ọ̀ṣì tí mo kọnu sí fúnra mi.
Bọ̀, gbogbo àwọn owó nǹkan kan tó wá ná fún yín yẹn kọ́?
Ṣe rí nǹkan kan tí mo rí ní orí ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀mí àgbèrè ni ló bà lé Àgbàlá Gabriel tó fi ń bá ìyàwó mi, tí fi ń bá ìyàwó mi lájú, tí fi ń bá ìyàwó mi sùn, tí fi ń bá alájọṣe. Ẹ̀mí àgbèrè ló bà ní.
Ṣe ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ṣe rí ọ̀rọ̀ yìí, defamation of character ńlá ni o. Bàbá yàrá ya defamation of character ni o. So nígbà táwọn dẹ̀ ti start ẹ̀ ń sìn, táwọn ti lọ kọ petition against Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel too must write petition against this stupid boy fún defame, kó mú ẹ̀rí ibi tó ti rí wọn tó ti jọ ń bára wọn sùn yẹn, kó mú ẹ̀rí ẹ̀ jáde. Ó mọ̀ tó mú ẹ̀rí ẹ̀ jáde. Tí ò bá rí ẹ̀rí mú ẹ, kó ṣẹ̀wọ̀n ẹ̀ àbí kó san fine. Yes, kò sójú àánú mọ́. Pásítọ̀ Àgbàlá Gabriel, wọn ò gbọ́dọ̀ sójú àánú mọ́ o, torí àwọn people yìí náà fẹ́, àwọn people yìí wọ́n ready láti rán ọ̀tá wọn lọ sẹ́wọ̀n. Ẹ̀yin diaspora tẹ ṣe meeting gbà yẹn, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, this is the time to fight, please. Àsìkò ti tó báyìí, àsìkò ti tó. Yes, Muyideen almost to mú ẹ̀rí wá, kò gbọ́dọ̀ má mú ẹ̀rí jáde o. Ibi tó ti rí wọn tó ti tó ń bára wọn sùn, ó máa mú ẹ̀rí ẹ̀ wá. Defamation of character ńlá ni. Yes, òun náà gbọ́dọ̀ fojú winá òfin, wọ́n sọ fojú winá òfin lórí ẹ̀. Ẹ tún bẹ̀yẹn gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́. Ó ní ẹ̀mí àgbèrè ló bá lè yálà yá òun. Ẹ gbọ́ o, ẹ tún bẹ̀ gbọ́.
Ibi oorun bá ti bọ́ wọ̀ lọ́wọ́ ń sùn.
Ẹ bọ̀, ìyàwó yín sọ láàárọ̀ yìí kó ń wá yín.
Ẹ̀yìn rẹ̀ wà lè pàdé mọ́, àlejò pàdé mọ́, kí ló dé múra wọn tó lè náà fún wọn.
Ẹ bọ̀, ṣe bí pé ẹ̀yin lẹ rí ni àbí wọ́n fẹ́ fún yín?
Èmi mo rí ní ṣọ́ọ̀ṣì tí mo kọnu sí fúnra mi.
Bọ̀, gbogbo àwọn owó nǹkan kan tó wá ná fún yín yẹn kọ́?
Ṣe rí nǹkan kan tí mo rí ní orí ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀mí àgbèrè ni ló bà lé Àgbàlá Gabriel tó fi ń bá ìyàwó mi, tí fi ń bá ìyàwó mi lájú, tí fi ń bá ìyàwó mi sùn, tí fi ń bá alájọṣe. Ẹ̀mí àgbèrè ló bà mí, torí lóòótọ́ àti lódodo ọmọbìnrin yẹn nífẹ̀ẹ́ mi láti lẹ̀, àmọ́ ṣàdédé ní ìwà rẹ̀ change sí mi, tó di pé ọmọ yẹn ń ṣe rádaràda, kí n tó wá padà mọ̀ wípé Àgbàlá Gabriel ó ti ń bá ọmọ yẹn sùn.
Káàárọ̀ bọ̀sẹ̀ ká wọn torí Bíbélì ní gbogbo ẹ̀sùn.
Ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì.
Ṣé ń gbọ́ èèyàn? Ṣé mo kó tún ẹ wo fídíò eléyìí lásán la La máa rí treat lónìí. Tó bá tún dọ̀la, a máa tún gbé ọ̀dà, màá máa gbé gbogbo tó ti parọ́ mọ́ Àgbàlá Gabriel yẹn. Ẹ má wọrí, màá máa gbé jáde. Gbogbo ẹ̀ pátá ló wà lọ́wọ́ tèmi. Èmi dídì ṣa gbogbo ẹ̀jọ, mo kó síbì kan, mo kó sínú fáìlì kan. Gbogbo tó ti parọ́ mọ́ Àgbàlá Gabriel, mo ṣàjọ, mo kó sínú fáìlì kan ni. Gbogbo ẹ̀ máa gbé jáde ní kankan. Ṣé ti rí? Ṣé rí pé ó dídì sọ, ó ní ó bá sùn, ó ní Àgbàlá Gabriel bá ìyàwó òun sùn. Ṣé ti rí pé kò pẹ́pẹ́ sọ, kò pẹ́pẹ́ sọ? Ṣé rí pé ẹnìkan béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ká wọn mọ́? Wèrè sọ wípé ó jọ gàté, ó jọ gàté, ó jọ gàté. Ṣé gàté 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 ni wọ́n bẹ́ẹ̀ sọ? Wọ́n ní ṣó ká wọn mọ́, ó lọ́jọ́ gàté. Lórí ilé lásán, lórí ilé lásán, Muyideen ti dáràn. Wàláì, lórí ilé lásán, Muyideen kò ti dáràn. Case ńlá lélẹ̀ eléyìí, case ńlá ni. Wà ló ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀. Wàláì, wo wọ́n máa tẹ̀ dé àwọn afáàtọ̀ ń tí wọ́n máa tẹ̀ dé bẹ̀bẹ̀ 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 ẹnu ẹ̀wọ̀n báyìí. Báyìí fíìmù wa pè jẹ́ dápadà sẹ́yìn díẹ̀ kẹ́ gbọ́ pé sọ wípé ó bá sùn gidi seriously.
Torí lóòótọ́ àti lódodo, ọmọbìnrin yẹn nífẹ̀ẹ́ mi láti rẹ̀, àmọ́ ṣàdédé ní ìwà rẹ̀ change sí mi, tó di pé ọmọ yẹn ń ṣe rádaràda, kí n tó wá padà mọ̀ wípé Àgbàlá Gabriel ó ti ń bá ọmọ yẹn sùn.
Káàrọ̀ bọ̀sẹ̀ ká wọn torí Bíbélì ní gbogbo ẹ̀sùn.
Ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì ti ro. Ṣé bí làwa náà rí online yẹn? Ẹ wo Facebook, ẹ wo statement tọmọ yẹn comment against me now. Something is behind it. Tó tọrọ bá délẹ̀ ká bára wa sọ, something is behind it. Mo dẹ̀ mọ̀ wípé Àgbàlá Gabriel ó ká ẹni tiẹ̀ ni, Ọlọ́run máa tẹ̀ tiẹ̀.
Bọ̀ àwọn tí wọ́n táwọn yẹn wá fún yín lógún, ebórúkọ yín náà ti fún yín gbogbo àwọn nǹkan yẹn.
Inú account ẹ̀ ni gbogbo owó yẹn, gbogbo owó tán donate fún mi, inú account Àgbàlá Gabriel ló gbogbo owó
Owó yẹn wà so kò sí kankan Kò sí kankan táwọn kù fẹ́yìn àti.
inú account Àgbàlá Gabriel. Kò wọ́pọ̀ account Àgbàlá Gabriel, kò fún mi l'access láti open account.
Báyìí ní sìn ní tí màá fẹ́ wá ìbòlẹ̀ wà báyìí, báyìí yẹn fẹ́ wá yín.
Inú ọjà ilẹ̀ ti lè rí.
Inú ọjà yìí nìkan.
Inú ọjà iná mo ti wà sí, àbí ń ṣàjẹun nígbà bá gbàárù orí ọjà náà ni.
Bọ̀ ẹ̀ mọ tí èmi ń béèrè lọ́wọ́ yín tí mi dẹ̀ fẹ́ kẹ́ ẹ dá mi náà dá tẹ́lẹ̀ èyí ọ̀ ìbò tí tá a fẹ́ gbà mí ká parọ́ o, torí lọ́rọ̀ yẹn nìsín tá a send ẹ̀ sọ̀n láì lánàá, gbogbo àwọn èèyàn tó ń comment, wọn gbàgbọ́ pé máa yẹn ń ṣe Ibùdó pásítọ̀ yìí, ọmọ wòlíì, ó ní láti pe wife mi direct lálẹ́ àná ní WhatsApp pé kó jọ ọ̀rọ̀ yẹn, òun ò gbàgbọ́, kó bò ń send kíní yẹn live, pé tẹ́ ẹ mọ̀ pé òun àti Àgbàlá Gabriel àti gbogbo wọn dẹ̀ jọ wà báyìí ni, tẹ́ ẹ mọ̀ pé gbogbo wọn jọ wà ní, ó wá ń pè pé òun irọ́ ni.
Ẹ wọ́n lè gbàgbọ́. Ṣé rí, mò ń sọ Bàbá, mò ń sọ, yín sì tún máa tún sọ dọ̀la.
Sílẹ̀ fi mọ̀.
Àgbàlá Gabriel tẹ́yìn wò yẹn, ṣé ń gbọ́ mi báyẹn? Ṣé ń sọ àṣírí ẹ̀ fún yín kó yé yín dáadáa? Ẹ́ ìmọ̀tara ẹni nìkan ló ń dà láàmú. Ṣé ń gbọ́ mi báwọn? Ẹ afẹ́ ajẹmáfẹ́ àyó tí fúnni lóko ojú ọ̀pẹ ẹ̀rù oúnjẹ ni. Kò sí èso oore tí ó so ju rádaràda tó ń ṣe yẹn lọ. Jìbìtì, ìwà jìbìtì, jìbìtì tí ó máa lù nínú jìbìtì. Kódà níbi tó lè dé, ó tún lu.
Ṣé ti gbọ́? Ṣé ìwà ti gbọ́? Ó máa mú ẹ̀rí jáde o. Ṣé ń gbọ́? Ó ní pásítọ̀ yẹn lu jìbìtì, ó ní jìbìtì, eye jìbìtì tí pásítọ̀ yẹn bá ti lù, Muyideen ni máa wá present ẹ̀ o. Eye jìbìtì tí máà nìyẹn ti lù, wá present ẹ̀. Ṣùgbọ́n ṣé rí eré lásán ti tó, kò tiẹ̀ ní nípa tẹ̀ ń dààmú lọ jìnnà. Ọlọ́run, eré lásán ti tó ní case. Ẹ má worry, any place tó bá gbé Àgbàlá lọ, àwa máa dúró tán, a máa gbé kálíbọ̀ báyìí pé justice for Àgbàlá Gabriel ni. Ìjọba mọ̀sọ̀ bá wa dá sí. Irú ìyànjẹ burúkú wo nìyẹn? Torí pé pásítọ̀ ẹ̀ka ọlẹ́rán, ó fi gbogbo wọn lẹ̀, ó fa àwọn lé Ọlọ́run lọ́wọ́. Ẹ wá rò pé yes, ẹ wá fẹ́ yàn jẹ. Irọ́, ẹ lè yàn jẹ. This Nàìjíríà, àjọ ní Nàìjíríà ní ẹnì kọ́kọ́ lẹ̀ ní Nàìjíríà, gbogbo àjọ ní Nàìjíríà ni. All of us, we are citizens of Nigeria. So ṣé ń gbọ́? Ẹ jẹ́ ń dápadà sẹ́yìn díẹ̀. Ṣé gbọ́ bóyá sọ pé oníjìbìtì, oníjìbìtì ní pásítọ̀ yẹn? Ẹ tún bẹ́ẹ̀ yẹn gbọ́ dáadáa.
Pé máa yẹn ń ṣe Ibùdó pásítọ̀ yìí, ọmọ wòlíì, ó ní láti pe wife mi direct lálẹ́ àná ní WhatsApp pé kó jọ ọ̀rọ̀ yẹn, òun ò gbàgbọ́, Kó bò ń send kíní yẹn live pé tẹ́ ẹ mọ̀ pé òun àti Àgbàlá Gabriel àti gbogbo wọn dẹ̀ jọ wà báyìí ni, tẹ́ ẹ mọ̀ gbogbo wọn jọ wà ní, ó wá ń pè pé irọ́ ni.
Wọ́n lè gbàgbọ́. Ṣé rí, mò ń sọ Bàbá, mò ń sọ, yín sì tún máa tún sọ dọ̀la.
Obìnrin oṣù tílẹ̀ fi mọ̀.
Àgbàlá Gabriel tẹ́yìn wò yẹn, ṣé ń gbọ́ mi báyẹn? Ṣé ń sọ àṣírí ẹ̀ fún yín kó lè yín dáadáa? Ẹ́ ìmọ̀tara ẹni nìkan ló ń dà láàmú. Ṣé ń gbọ́ mi báwọn? Ẹ afẹ́ ajẹmọ́fẹ́ ayó tí fúnni lóko ojú ọ̀pẹ ẹ̀rù oúnjẹ ni. Kò sí èso oore tí ó so ju rádaràda tó ń ṣe yẹn lọ. Jìbìtì, ìwà jìbìtì, jìbìtì tí ó máa lù nínú jìbìtì. Kódà níbi tó lè dé, ó tún lu ìjọba, ó tún lu ìjọba Ọ̀yọ́ State ní jìbìtì báyìí bí mo ṣe ń sọ yìí.
Ṣé ń gbọ́? Ó ní ó lu ìjọba Ọ̀yọ́ State ní jìbìtì. Ó lu ìjọba Ọ̀yọ́ State. Ẹ̀yin ìjọba Ọ̀yọ́ State, wèrè yìí ti parọ́ mọ́ yín o. Gómìnà Ṣèyí Mákindé, ìjọba Ọ̀yọ́ State, òun lè ṣe sọ wípé ìjọba mọ̀tò bá wa dá sọ̀rọ̀ yìí. Ó ní Àgbàlá Gabriel lu ìjọba ní jìbìtì. Wàhálà Muyideen pẹ̀lú eléyìí, Ọlọ́run aṣẹ́wọ̀n. Wàhálà ẹ̀ wá ṣí ẹ̀wọ̀n. Ọlọ́run, àwọn àfẹ́ ti tì sẹ́nu ẹ, wọ́n ti tì ẹ́ sẹ́nu ẹnu woro gbàgbọ́, woro sí woro, woro sí woro ni wàá gbàdẹ́ wọn ayé ẹ lẹ́nu. Ẹ̀rí ibi tó ti lu kíní ní jìbìtì, tó ti lu ìjọba ní jìbìtì, wàá bú jáde wá fún wa. Ilé rí ibú ní ẹ̀dá padà díẹ̀ kẹtún bẹ̀rẹ̀ bọ́ dáadáa.
Wà báyìí ni, tẹ́ ẹ mọ̀ gbogbo wọn jọ wà ní, ó wá ń pè pé irọ́ ni.
Ṣé rí, mò ń sọ Bàbá, mò ń sọ, yín sì tún máa tún sọ dọ̀la.
Obìnrin oṣù tílẹ̀ fi mọ̀.
Àgbàlá Gabriel tẹ́yìn wò yẹn, ṣé ń gbọ́ mi báyẹn? Ṣé ń sọ àṣírí ẹ̀ fún yín kó lè yín dáadáa? Ẹ́ ìmọ̀tara ẹni nìkan ló ń dà láàmú. Ṣé ń gbọ́ mi báwọn? Ẹ afẹ́ ajẹmọ́fẹ́ ayó tí fúnni lóko ojú ọ̀pẹ ẹ̀rù oúnjẹ ni. Kò sí èso oore tí ó so ju rádaràda tó ń ṣe yẹn lọ. Jìbìtì, ìwà jìbìtì, jìbìtì tí ó máa lù nínú jìbìtì. Kódà níbi tó lè dé, ó tún lu ìjọba, ó tún lu ìjọba Ọ̀yọ́ State ní jìbìtì báyìí bí mo ṣe ń sọ yìí. Gbogbo orí ilẹ̀ camp rẹ̀ yẹn, ilẹ̀ ìjọba ní gbogbo ẹ̀. Gbogbo ilẹ̀ ìjọba ní gbogbo ilẹ̀ tí ń bù tà fún gbogbo àwọn èèyàn yẹn. Gbogbo àwọn ilẹ̀ tó ń kọ́lé lé lórí, ẹ lọ ṣe findings ẹ̀ dáadáa, ilẹ̀ ìjọba ní gbogbo ẹ̀.
Bọ̀ ìyá báwọn ilẹ̀ yẹn náà.
Scam ni Àgbàlá
Ẹ báwọn ilẹ̀ tí ń kó, báwọn ilẹ̀ tí ń kọ́ yẹn náà ṣe báyà.
Scam làgbàlá Gabriel. So and then gbogbo àwọn tó ń kọ́lé fún lórí ilẹ̀ rẹ̀ yẹn, kò sí ẹnì kankan tó fún ní document ilé ní gbogbo nínú gbogbo wa bá ṣe pọ̀ tó.
Ẹ wọ́n pọ̀.
Kò sẹ́ni kankan tó fún.
Àwọn ìyá tó lóun fún nílé, àwọn ìyá.
Kò fún ẹnì kankan ní document. No, ṣe rí ilé títí yàgbó nǹkan kìí sórí ilẹ̀ rẹ̀. Ilé ìyàgbó nǹkan, òun ti ń bá lé tiẹ̀ lọ. Ó bá yàgbó nǹkan kọ́ lé tiẹ̀ pa, ó bá parí rẹ̀.
Tí òfin lè dùn gbá lọ́wọ́ yàgbó nǹkan náà.
Kò sóun ló fún yàgbó nǹkan ní ilẹ̀. Ṣùgbọ́n ẹni ilé tó bá ti kọ́ fún èèyàn, tó bá ti jẹ́ pé ọwọ́ òun ló fi ilẹ̀ lẹ̀ fún èèyàn nílẹ̀, ilé yẹn òun ló ní ilé yẹn, torí kò ní kó document.
Níbo ni ẹ ṣe ìyàwó sí? Ìyàwó bá àtàtẹ parí ìyàwó yẹn, níbo lẹ parí ìyàwó?
Inú ọgbà rẹ̀ náà ni. Ṣé bí ṣọ́ọ̀ṣì rèé, camp rèé, ilé mi rèé, camp rèé, ibi tó kọ́lé sí fún mi rèé.
Lẹ́yìn àtìyàwó yìí ti Kò sí gbogbo láàrin bíi wedding yìí nìyí, yóò ti tó bí oṣù mélòó?
Láàjọ ń gbé. À, ó ti ń lọ bí oṣù díẹ̀, àmọ́ èmi ò wò ó.
Ṣé kò
Because nígbà tí kò tí ì lóyún, bó tiẹ̀ fẹ́ lóyún gan, inú mi ò dùn sí mọ́ nígbà tó ti ń ṣe pálapàla.
Kò sí nǹkan kan ò jọ dà yín pọ̀ pé
À ń bára wa sùn bọ̀ lẹ́nu ọjọ́ 3 náà la stop, mo stop ẹ̀.
So ṣe rí lórí ọ̀rọ̀ irọ́ tó pamọ́ Àgbàlá Gabriel níbí, a máa ṣiṣẹ́ lórí ẹ̀ o, a máa ṣiṣẹ́ lórí ẹ̀, yes. Ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan dẹ̀ a máa gbégbá àwọn irú ẹ̀ jáde ní kọ̀ọ̀kan tá a máa treat ẹ̀. Ọlọ́run yọ ẹ́ ọlá pé wọ́n ti ban TikTok mi fún 8 days ni. Èyí ní second day, wọ́n máa ṣí next week, wọ́n máa ṣí TikTok mi. Má worry wo tí ẹ máa lamba skibi Muyideen wo wàá jẹ́ kábàámọ̀ wàhálà Fọlọ́runṣọ́, mo ṣì ń bọ̀ wá fún wọn o. Ìwọ ó sọ̀rọ̀ sí mi, ìwọ ló sọ̀rọ̀, ìwọ ló wá tọ́ mi báyìí, ìwọ ló wá sọ̀rọ̀ sí mi o. Mo ń bọ̀ fún ẹ o, wá jẹ́kú ẹ pẹ́pẹ́pẹ́ ẹ, wá jẹ́kú ẹ dáadáa. Yes, ẹ jẹ́ ká máa jẹ́ lè lọ́nà. Ẹ má gbàgbé, ìwọ tó bá nídìí àgbo high blood pressure, diabetes, kàn sí Yahya Gambari o. Àgbo tó máa cure BP, tó máa cure diabetes pátápátá, tó jẹ́ permanent cure, permanent cure ni o, tí ò ń ṣe pé bóyá wàá lò ìgbà díẹ̀ á tún padà. Rárá o, eléyìí permanent cure, àgbo tó jẹ́ permanent cure, 100% cure. Ó máa cure BP yẹn pátápátá pátápátá pátápátá, tó ní gbúrú ẹ̀ mọ́. Ẹlẹ́mìí dára pé kò sí cure fún BP. Cure BP wà. Ọlá pé sórí àwọn bàbá wáyé àtijọ́, ó ní bí wọ́n ṣe máa ń cure BP kó tó di pé àwọn òyìnbó dé. Ẹ̀jẹ̀ ríru ni wọ́n pè. Wọ́n ní bá ṣe máa ń cure diabetes kó tó di pé àwọn òyìnbó dé, ìtọ̀ ṣúgà ni wọ́n pè. So gbogbo ẹ̀ pátá, Yahya Gambari dẹ̀ jogún àgbọ̀nlé ni. Kẹ́ lè confirm pé mo jogún àgbọ̀nlé òun lé òun ṣe máa fi wé ọ̀yìn. Ṣé ti rí? Ẹ ti rí? Gbogbo iná mọ̀ pé ìwé yìí, gbogbo iná mọ̀ pé ìwé yìí 100% sure ni, ìwé àjogúnbá ni. Ẹni tó fẹ́ ṣàbòsí nìkan lásán wípé ìwé wo, ìwé wo. Education ni from A to Z. Ìwé yẹn, àgbo lókun bẹ̀, ṣàṣà níran àgbo tó wà débẹ̀ tó ní bá, ṣàṣà níran àgbo tó wà débẹ̀ tó ní bá. Bẹ́ẹ̀ ni, ẹni tí tó bá ṣe kàn sí Yahya Gambari, àgbo wà. Nǹkan ọmọkùnrin yẹn kéré ni, bóyá oní fibroid ni, wọ̀ kàn sí Yahya Gambari. Anything tó bá ṣe, message mi lórí WhatsApp. My number is lórí 09138403276. Lórí WhatsApp, 09138403276. Only on WhatsApp. Orí WhatsApp wà ti get Yahya Gambari. Àgbo wà tó confirm gidi, yóò ṣe kò ṣe ṣeré ṣeré o, kò tẹ́ ń ṣe yóò wá lò tí wà ó máa cure BP yẹn, permanent cure, ó máa cure diabetes yẹn, permanent cure, tó ò ní gbúrò ẹ̀wọ̀n láyé. Ti ṣe fáwọn èèyàn dáadáa tí ò ní iye. Tó bá wò wà ní pé ìwé náà education A to Z díẹ̀ ó ṣe wáyé. Àgbólókún bẹ́ẹ̀ o, àṣà nìran àgbo tí wà débẹ̀ tó ní bá àgbólókún bẹ́ẹ̀. Ó ti rí, ó ti rí. Tí kàmọ́kùnrin bá kéré, àgbo ń bẹ tó máa jẹ́ kó yọ dáadáa. Tó dẹ̀ bá ti yọ, permanent ni, kò dẹ̀ ní side effect kankan. Yes, torí pé àfi chemical mi sí, natural herb ni. So ọmọ ìyá mi, tètè kàn sí Yahya Gambari o. Obìnrin tó ní fibroid, tí fibroid ti yọ bí oyún oṣù 9, wàláì, tó bá lu àgbo Yahya Gambari, ó máa cure rẹ̀ pátápátá, permanent cure. Tí wàá bí ọmọ òtún ní tó bá lọ ṣe operation fibroid, á tún wù padà o. Tó bá lu àgbo Yahya Gambari, kò tún wù mọ́ láyé. Tètè kàn sí ya. Bóyá obìnrin tó ti pẹ́ lé ọkọ tó lóyún akọ̀dá lẹ́rí, bóyá o ní tube blockage tí ó jẹ́ kóyún dúró sí ẹ lára, àbó ní infection kan tó jẹ́ kóyún dúró sí ẹ lára, ìwọ ṣáà kàn sí Yahya Gambari. Ó tètè kàn sí Yahya Gambari. Àgbo bẹ tó confirm, no doubting, gbogbo àtó confirm tó dúró tán, kàn sí Yahya Gambari. Lẹ́ẹ̀kan sí, 09138403276. So ẹ jẹ́ ká wo fídíò yìí, ká máa fi yẹn ṣe àlọ́, ká fi yẹn ṣe kíni, ká fi yẹn ṣe àlọ́. Bí Àgbàlá Gabriel ṣe ń gba owó fún Muyideen, bẹ́ẹ̀ ló ń sọ iye tó ń wọlé, bẹ́ẹ̀ ló ń sọ iye tó wọlé, tí Muyideen dẹ̀ ń tẹnu mọ́ pé ó lóun jìbìtì, oníjìbìtì ni. Ṣé oníjìbìtì kan máa ń ṣe báyìí? Ó ń gbọ́ owó, ó dẹ̀ sọ iye tó wọlé, ó dẹ̀ calculate ẹ̀ lẹ́ẹ̀kan náà, bẹ́ẹ̀ ó ló ní jìbìtì ni.
Rí ṣe ti bímọ rí?
Ẹ̀yìn tí ìfẹ́yàwó rí, oyin tí ìbímọ rí o.
Ẹ fẹ́yàwó débi ká bímọ rí.
Condition tí mo wà náà ni ò tí ì jẹ́ kí n fẹ́yàwó.
Condition tẹ́ wà. Ẹ máa wo case bọ̀dá, ẹ máa wo ibi tí case bọ̀dá yìí ń lọ o. A parí báyìí o. Ó fàyè ẹ̀fọ́ Jésù, á ṣe ìrìbọmi, á di ẹni ọ̀tun, á gbàdúrà tàwẹ̀, ayé ẹ̀ máa yí padà. Wọn kò dẹni tí wọ́n àtúntò àwọn ṣe lè dé church wa láti Èkó. Ẹ dé Ìwó Road Ìbàdàn. Ìwó Road ní last bus stop Ìbàdàn. Ẹ dé Ìwó Road Ìbàdàn, ẹ dé Ìwó Road Ìbàdàn. Tẹ wá ti ẹ wá sí Mom Boys Ude 40K, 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 ah, 40K.